Ṣé Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò tí wàá joyè Sẹ́ríkì of Ìyálájé Ẹ̀gbáland dáràn báyìí o, látàrí bí àwọn ènìyàn ṣe ń drag ẹ̀ lọ́tùn-ún lósì tí wọ́n sì ń sọ òkò ọ̀rọ̀ sí i? Ṣebí fọ́nrán eléyìí tí Emmanuella jù sí orí ìkànnì rẹ̀ ti Instagram láti fi ṣàlàyé fún àwọn èèyàn bó ṣe lọ yọjú sí àwọn tí ó jẹ oyè lé lórí o. Òun ni àwọn èèyàn sì ti ń sọ ohun kan tàbí méjì. Ẹ farabalẹ̀ kí wàá gbọ́ ohun tí wọ́n ń sọ sí Emmanuella ayaba mi. Ìyábọ̀ Òjó tún ti gbé ìgbésẹ̀ tuntun mìíràn lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ o. Tí ẹ bá sì gbọ́ ìgbésẹ̀ eléyìí tí ó gbé, ó máa yà yín lẹ́nu gidigidi látàrí ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ èyí tí Bíọ́lá Adébáyọ̀ kọ́kọ́ gbé, tí ó sì sọ Junior tí ó tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò rẹ̀. Wùmí Toríọlá ti ṣe fọ́nrán kan jáde o tí ó fi pàrọwà fún àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀. Tí ẹ bá sì rí àrọwà eléyìí tí ó pa ṣe ni yóò yà yín lẹ́nu gidigidi. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì ti ń sọ òkú ọ̀rọ̀ lù ú, tí wọ́n ti ń sọ ohun kan tàbí méjì lé ohun tí ó ṣe lórí. Ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé kí a jọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jọ̀wọ́, àwa tí a bá ti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí, ẹ like kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí i sí abala àríwísí. Ẹ ṣe fún gbọ́ tí ẹ ń gbọ́ wa báyìí, ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin lẹ́wà ní tí kò gba gbẹ̀rẹ̀, tí ó sì jẹ́ wípé ṣe ni ó máa ń gbé ìwà rẹ̀ sójú, tí ò kì í gbé ìwà rẹ̀ pamọ́ rárá, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì ti mọ̀ fún bí ó ṣe máa ń wúwa rẹ̀. Ìyẹn Wùmí Toríọlá ni a rí tí ó ti pàrọwà ńlá fún gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ o, tí ó sì ń pàrọwà, ṣùgbọ́n ẹni tó bá lóye báyìí ni ọ̀rọ̀ náà lè yé. Ebi nínú fọ́nrán kéékèèké eléyìí tí olóyìnbó ń pè ní skit láti rí Wùmí Toríọlá àti Rótìmí Sàlámì tí àwọn méjèèjì jọ wà nínú skit ọ̀hún tí wọ́n fẹ́ jọ ṣe content fún fíìmù eléyìí tí Rótìmí Sàlámì gbé lọ sí sinimá tí ó pe àkọlé rẹ̀ ní Kílàńkó. Nínú skit ọ̀hún sì ni Rótìmí Sàlámì ti ń bẹ Wùmí Toríọlá pé kó jọ wípé kó bóun promote movie òun, kó sọ fún àwọn olólùfẹ́ tiẹ̀ náà kó wá lè wá bá òun wo fíìmù tòun náà ní sinimá, kó lè bá a gbé lárugẹ. Ṣùgbọ́n ṣe ni Wùmí Toríọlá kọ̀ jálẹ̀ o, tí ó sì fàrígá tó ní rárá o, òun kò lè bá promote movie rẹ̀ rárá àti rárá ni, wípé ńgbà tí òun ṣe Queen Latifah, ṣé ó bóun náà promote movie òun ni, pé kódà ṣe ni òun tún lo ọmọbìnrin rẹ̀, ìyẹn ọmọ Rótìmí Sàlámì, nínú Queen Latifah tí ó ṣe Little Queen Latifah nínú fíìmù ọ̀hún. Ṣùgbọ́n ṣe ni Rótìmí Sàlámì kò fìgbà kan báyìí kó bóun promote content òun tàbí kó gbé lórí, kódà kò tiẹ̀ ṣe kó wo torí ọmọ rẹ̀ tí òun lò nínú fọ́nrán òun. Bẹ́ẹ̀ ló ní òun kò kí ń gbàgbé nǹkan o, àti pé ayé ijọ́ òun ni èèyàn kì í foró ya oró, ṣùgbọ́n ní ìsìn èèyàn ń fi oró ya oró gidigidi ni. Tí o bá bá mi ṣe, èmi náà ṣe. Tí o bá sì kọ̀ láti bá mi ṣe, ohun tí o bá ṣe òun ló gbà padà. Ló ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìwọ tó o bá bá mi promote fíìmù mi, màá bọ̀ promote fíìmù rẹ. Ìwọ tó o bá sì ti sójà fíìmù mi rárá rárá, mọ́ retí wípé mi náà bọ̀ promote fíìmù rẹ. Ó tún ṣàpèjúwe, ó ní kódà tó bá yẹ pé ẹ̀ẹ̀kan péré báyìí ló bá post fíìmù eléyìí tí mo bá ṣe jáde, tí mọ̀ pé tí wọ́n náà bá ṣe fíìmù jáde, ẹ̀ẹ̀kan péré ní post ẹ̀. Ṣùgbọ́n tó o bá sì gbé fíìmù mi lórí dáadáa, tó jẹ́ pé bí mo ṣe gbé jáde báyìí ló gbé fíìmù mi lórí, àfíyè pé ìwọ ló ṣe jáde, àá tó bá dìgbà tiẹ̀ náà, èmi náà ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ o. Ṣùgbọ́n wípé o ò ṣe rárá fún mi, ó wá retí wípé èmi náà ṣe fún ọ, yín forí ṣe, yín fọrùn ṣe fún ọ, kò sí gbogbo yẹn mọ́. Ayé ti yí pátápátá ni, ṣe fún mi ṣe fún ọ ló láyé nìsín. Tó o bá ti ṣe fún mi, ìní ṣe fún ọ. Báyìí ló ṣe pàrọwà sí fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn èèyàn lè má fi ojú ohun tí ó ń wí òun rò lọ sí ibi bòmíì. Ṣùgbọ́n ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ ti mọ̀ pé ó ń fi ọgbọ́n bá gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ ní wípé lè ṣe ju bí wọ́n ṣe ń ṣe yẹn lọ o, wípé wọ́n lè bá òṣèré ẹlẹgbẹ́ wọn náà promote fíìmù wọn tó jẹ́ pé kò ní ná wọn ní nǹkan kan, ebi kí wọ́n kàn ti post tàbí kí wọ́n fi ṣe content káwọn olólùfẹ́ wọn náà lè rí, kí wọ́n sì lè bá àwọn wo fíìmù ni, pé tó bá sì dìgbà tiwọn náà, àwọn náà ṣe kíni, àwọn náà ṣe irú rẹ̀ padà tí wọ́n sì bá àwọn náà wo fíìmù tiẹ̀ náà. Báyìí ló ṣe pàrọwà. Ṣùgbọ́n ṣe ni àwọn olólùfẹ́ òṣèrébìnrin yìí ti ń sọ ohun kan tàbí ohun méjì sí àrọwà eléyìí tí òṣèrébìnrin lẹ̀ pa fún àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀, tí wọ́n ní ó káre jẹ́rìí rẹ̀ ń títí a mọ̀ pé ò ní gbàgbàkúgbà, òkú iṣẹ́. Bẹ́ẹ̀ ni ẹlòmíràn sọ pé ah, mo nífẹ̀ẹ́ Wùmí Toríọlá dákú, ìlé góyàn rẹ̀ kéré rárá àti rárá ni Wùmí Toríọlá. Bẹ́ẹ̀ ni olólùfẹ́ rẹ̀ kan tiẹ̀ tó sọ wípé ìdí kan tí òun fi like Wùmí Toríọlá ni wípé kò kí ń gbàgbàkúgbà, bẹ́ẹ̀ ni kò kí ń gbéwà rẹ̀ pamọ́. Ní tí ó bá ti ní òun ó ṣe báyìí ni ó ṣe, ojú ẹsẹ̀ ní sì máa ń tètè kọ nǹkan tí ò bá ti fẹ́. Báyìí la ìṣèlú tí àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ nǹkan tàbí wọ́n rí sí àrọwà eléyìí tí ó pa. Ṣùgbọ́n gbogbo bí àwọn kan ṣe ń yin Wùmí Toríọlá tí wọ́n àgàgà àwọn olólùfẹ́ rẹ̀ tó fẹ́ràn rẹ̀ dénúdénú, ṣe ni àwọn míì fi ojú ọ̀tọ̀ wo ọ̀rọ̀ náà tí wọ́n ní àkó míì nà ó, tó bá bẹ́ẹ̀ lómi promote fíìmù rẹ̀, tóun bá bẹ́ẹ̀ promote ẹ̀, Kò dá nǹkan kan, ebi gbogbo yín jọ wà fúnra yín náà ni, ẹ̀ sì jọ máa ń ṣe bára yín ṣe fíìmù náà ni, wípé tó bá bá promote ẹ̀, gbogbo yín fi jọ ń dàgbà papọ̀ sí náà ni, ẹ̀ sì tó fi jọ mú iṣẹ́ yín fi jọ gbòòrò sí ni. Àti wípé ìṣẹ̀lẹ̀ nìkan tó sọ pé àà, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé wọn ò bá yín promote fíìmù, wọn ò bá yín promote fíìmù, ṣé ẹ sọ fún wọn wípé tọ́ o, lágbájá báyìí, ẹ bá promote fíìmù tí mo promote ẹ̀? Ká ní pé bóyá tiẹ̀ wá sọ fún wọn tí mo promote ẹ̀, ẹ̀hẹ́n, ìgbà yẹn lè sọ pé ẹ̀hán, ìgbà tí mo sọ fún tí ó promote ẹ̀, èmi náà ní bá promote ẹ̀. Ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ̀ sọ fún wọn, ó lè jẹ́ pé àwọn náà ráyè. Ẹ̀ mọ̀ pé gbogbo yín náà níṣẹ́ yín máa ń pọ̀ tó jẹ́ pójú yín máa ń dí, pé ó lè jẹ́ pé ìdí ní ìta ẹlòmíì gùn òfin ráyè àti promote fíìmù ẹlẹgbẹ́ rẹ̀ nígbà tó jẹ́ pé àwọn kò bá tí ì parí fíìmù eléyìí táwọn gan náà ń ṣe lọ́wọ́. So báyìí láì ṣe rí tí wọ́n sì ṣe ń sọ ohun kan tàbí méjì sí ohun tí Wùmí Toríọlá sọ ní orí ayélujára. Ohun tí ẹ̀yin bá rí sí, ẹ lè fi sí abala àríwísí yẹn, comment section. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, ṣe ni Ìyábọ̀ Òjó tún ti gbé ìgbésẹ̀ tuntun o. Gẹ́gẹ́ bí gbogbo wa tiẹ̀ ṣe mọ̀ wípé ọ̀sẹ̀ eléyìí tí a wà nínú rẹ̀ àti tí a lò kọjá ṣe ni kò dáa dùn rárá fún Bíọ́lá Adébáyọ̀ o, tí ó sì jẹ́ wípé Ọlọ́run nìkan ló lè mọ irú ipò tí ó wà pẹ̀lú àwọn òkú ọ̀rọ̀ ńláńlá, àwọn ìbú, àwọn ọ̀rọ̀ àlùfàǹsá eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ ń sọ sí ọmọbìnrin yìí o, tí ó sì lè mú kí èèyàn wọnú ìrònú tàbí kí ó bú sẹ́kún. Gẹ́gẹ́ bí a sì ṣe mọ̀ wípé omi ẹkún báyìí kò kí ń pẹ́ sí Bíọ́lá Adébáyọ̀ lójú o, tó bẹ́ẹ̀ pàbá máa ń wo ìkànnì rárá ìyẹn Talk to bí gbogbo àwọn tó bá ti bí wá báyìí tán bá ti ń sunkún, ṣe ni Bíọ́lá Adébáyọ̀ náà máa bá wọn sunkún papọ̀, tó sì jẹ́ pé omi ẹkún yá sí lójú sòròsòrò ni. Ibi tí a kò bá gbàgbọ́ wípé gbogbo ọ̀sẹ̀ léyìí tí a lò kọjá, òun ni Bíọ́lá Adébáyọ̀ gbé Bàbá Ìjẹ̀ṣà wá sí orí ìkànnì rẹ̀ tí ó wá bẹ àwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀tọ̀ lọ́rọ̀ bíi tí ọ̀nà padà bá yọ. Òun ló sì ti fa ohun tí àwọn ọmọ Nàìjíríà fi ń drag ẹ̀ lọ́tùn lósì, tí wọ́n sì ń sọ òkú ọ̀rọ̀ sí i, tí ó sì mú kí Ìyábọ̀ Òjó kó gbé ìgbésẹ̀ kan ńlá kan. Ìgbésẹ̀ ńlá eléyìí tí ó sì gbé ní ó sì tún mú kí àwọn èèyàn tó máa drag Ìyábọ̀ Òjó náà wípé àá, Ìyábọ̀ Òjó ju gbogbo yẹn lọ, kò yẹ kó jẹ́ pé Ìyábọ̀ Òjó ní àbá ní irú nǹkan tí ó dánwò yẹn. Kí sì ni ohun tí Ìyábọ̀ Òjó dánwò? Ìyábọ̀ Òjó la rí tí ó unfollow Bíọ́lá Adébáyọ̀ nítorí wípé ó gbé Bàbá Ìjẹ̀ṣà wá sí orí ìkànnì rẹ̀, tí ó sì jẹ́ pé àwọn èèyàn padà get wípé níṣe ni Ìyábọ̀ Òjó unfollow Bíọ́lá Adébáyọ̀. Bí àwọn èèyàn ṣe mọ̀ sí ni wọ́n ń drag Ìyábọ̀ Òjó tí wọ́n fún náà jẹ gbàgbọ́sù pé àá, ọ̀rọ̀ tó bá yẹn nà ó. Òun kúkú kọ́ ló fipá bá ọmọ lò pọ̀, òun kọ́ ló sì sọ fún Bàbá Ìjẹ̀ṣà wípé kó lọ fipá bá ọmọ lò pọ̀, pé kí ló dé tó wá jẹ́ wípé orí rẹ̀ gan-an ni gbogbo àwọn èèyàn ń da ìbílẹ̀ lórí wípé òun ló jẹ̀bi. Ṣùgbọ́n ohun tí àwọn èèyàn fi ń sọ wípé Bíọ́lá Adébáyọ̀ jẹ̀bi ni wípé torí pé orí ìkànnì rẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ti wá sọ ọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo bí àwọn èèyàn ṣe ti ń drag Bíọ́lá Adébáyọ̀ tó láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ìsìn àná la rí tí Bíọ́lá Adébáyọ̀ jáde o, tí ó sì ti sọ júnù, tí ó ti ṣe kíni, tí ó ti move on pẹ̀lú life rẹ̀ o. Ṣe ni a rí tí ó ya àwọn fọ́tò eléyìí tí ó rẹwà, tí ó dùn wò dáadáa, tí ó gbé ẹ̀rín síbẹ̀, tí ó gbé sórí ìkànnì rẹ̀ ti Instagram, tí ó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá àti àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ tí ó dúró tí onírú àsìkò eléyìí tí ó le tí ó wà yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ sì tún ṣe kíni tí wọ́n ń kànú rẹ̀, tí wọ́n ní a mọ̀ wípé irú àsìkò tí ó wà eléyìí ó le lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n a gbàdúrà wípé Ọlọ́run yóò dùn tí ọ yóò sì wà pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ náà ń kànú rẹ̀, tí wọ́n sì ń ṣàdúrà fún, tí wọ́n ń sọ̀rọ̀ tútù sí lọ́kàn. Ṣùgbọ́n ìgbésẹ̀ eléyìí tí Ìyábọ̀ Òjó tún ṣẹ̀ṣẹ̀ gbé tí ó ń ya ọ̀pọ̀lọpọ̀, Ìyábọ̀ Òjó tún ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Bíọ́lá Adébáyọ̀ padà lórí ìkànnì rẹ̀ tí Instagram o. Ó sì jọ bí wípé bóyá Ìyábọ̀ Òjó ti dáríjì Bíọ́lá Adébáyọ̀ pátápátá ni, tí ọ̀rọ̀ náà sì ti tánu rẹ̀ tí ó fi mú kí ó tẹ̀lé padà ní orí ìkànnì rẹ̀ ti Instagram. Ṣe ni gbogbo àwọn olólùfẹ́ òṣèrébìnrin náà sì tún ti ń kan sára sí padà wípé ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ fi àmì queen mother gangan nìyẹn, pé yes, you are the queen mother. Bẹ́ẹ̀ ni wọ́n ń sà tí wọ́n sì ń kì í lọ́tún lósì wípé kò yẹ kó unfollow rẹ̀ tẹ́lẹ̀ ńgbà tí ì jẹ́ pé òun ó fi ipá bá a lò pọ̀ tàbí tí ó jẹ́ pé bóyá òun ni ó ń kọ́ Bàbá Ìjẹ̀ṣà ní nǹkan tí ó ṣe. Ṣùgbọ́n a gbà wípé lótìtọ́ kò yẹ kí Bíọ́lá Adébáyọ̀ lè gbé Bàbá Ìjẹ̀ṣà wá sí orí ìkànnì rẹ̀ láti lè máa sọ gbogbo eléyìí tí ó ń sọ. A mọ̀ pé lóòótọ́ ó jẹ̀bi fún ìyẹn, ṣùgbọ́n kò tó wípé kò unfollow rẹ̀. Sí nínú gbogbo àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ àti olólùfẹ́ Ìyábọ̀ Òjó ṣe dùn padà o, nígbà tí wọ́n rí wípé Ìyábọ̀ Òjó ti tẹ̀lé Bíọ́lá Adébáyọ̀ padà lórí ìkànnì rẹ̀ ti Instagram. Ohun tí ẹ̀yin náà bá rí sọ sí eléyìí, ẹ fi sí abala àríwísí ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ Sẹ́ríkì Ìyálájẹ tí gbogbo Ẹ̀gbá o, ìyẹn ayaba mi Adérọ́pò Ẹlẹ́bà Yẹ́lò Emmanuela, òun ni a rí tí ó gbé fọ́nrán ibi tí ó ti kọ́kọ́ ṣe iṣẹ́ àkọ́kọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jẹ oyè tán sí orí ìkànnì rẹ̀ ti Instagram. Ṣùgbọ́n.
Tí ẹ bá rí bí àwọn ènìyàn ṣe ń drag ọmọbìnrin yìí, tí wọ́n sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí àṣẹ ní ẹ̀ bá káàánú, tí ẹ sì wò wípé àá, kí wàá ní ayaba mi ṣe tí ó fi deserve gbogbo ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń sọ sí i. Ní àwọn kan kọ́kọ́ ti bí àwọn ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ ó, tí wọ́n ní láti ìgbà tí Manuela ti bímọ, àwọn ò rí kí ó fi ìgbà kankan báyìí kí ó fi gbé àwọn ọmọ rẹ̀ sórí ìkànnì rẹ̀ tàbí orí ayélujára rí o, wípé ìgbà àkọ́kọ́ tí ó tún wá lóhùn gbé wọn sí orí ayélujára níbi tí ó ti ń ṣe coronation ìwúyè fún oyè eléyìí tí ó jẹ. Wọ́n ní ṣe ni aṣọ tí ó wọ̀ fún àwọn ọmọ rẹ̀ kò rẹwà rárá o, wípé ṣe ni kò sójú dáadáa, wípé àá, irú aṣọ wo wá ní ó kó sí àwọn ọmọ rẹ̀ lọ́rùn yẹn, wípé yẹ kó lè wá aṣọ eléyìí tí ó jọjú, tí ó gidi, tí ó mú kí àwọn ọmọ rẹ̀ kó dùn wò ló yẹ kó wọ̀ sí àwọn ọmọ rẹ̀ lọ́rùn. Àwọn kan sì ń sọ̀rọ̀ nípa ọmọ rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn míì tún sọ̀rọ̀ nípa irú èèyàn pàtàkì eléyìí tí Emmanuela jẹ́, wípé àá, ṣe bí èèyàn pàtàkì báyìí ni Emmanuela o, kí wá lóde tí ó jẹ́ wípé àárí àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn pàtàkì pàtàkì kí ó wá yẹ sí lọ́jọ́ eléyìí tí ó ṣe ìwúyè rẹ̀ gẹ́gẹ́ bí Sẹ́ríkì of Ẹ̀gbáland, wípé ṣe ni a kò rí èèyàn kankan o kí ó tiẹ̀ wá support ẹ̀, kí wọ́n tiẹ̀ wá yẹ sí pé èèyàn wa ni wọ́n fẹ́ fi joyè, èèyàn wa ni wọ́n fẹ́ fi joyè o, wípé kí wá ló dé tí ò fi rí èèyàn kankan kó wá wá. Àwọn kan sì tó ṣe ń sọ̀rọ̀ bí àwọn èèyàn pàtàkì kò ṣe wá, bẹ́ẹ̀ ni wọ́n tún sọ̀rọ̀ nípa orúkọ eléyìí tí ó wọ̀n níbi certificate rẹ̀, ìyẹn Ọ̀dẹ́bíyì, tí wọ́n ní bó lórúkọ òun ṣe jẹ́, wípé àwọn ń retí wípé kí ó bọ́ síta o, kí ó wá ṣàlàyé bí Ọ̀dẹ́bíyì tí ó wọ́n hàn bí certificate rẹ̀ bí ó ṣe jẹ́, kó wá ṣàlàyé fún wọn. Báyìí láì ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ sáńsá ń drag, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́tùn lósì, tí wọ́n ń wí tinú wọn jáde, tí wọ́n sì ń fà á já gidigidi gan. Àwọn ayaba mi Wàsíù Àyìndé, ṣùgbọ́n èmi ò rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Emmanuela àti olólùfẹ́ bá mi Wàsíù Àyìndé kí ẹ yé drag Emmanuela mọ́. Drag yìí ti pọ̀ jù ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, débi wípé bó tiẹ̀ wá ṣe nǹkan kan báyìí, ẹ ti drag ẹ̀. Bó jẹ́ bàbá wa Wàsíù Àyìndé náà ló ṣe nǹkan, ẹ tún lọ drag Emmanuela. Ẹ fi ọmọbìnrin lọ́rùn sílẹ̀, torí èmi gangan gẹ́gẹ́ bí ẹnìkan, mo nífẹ̀ẹ́ Emmanuela púpọ̀ púpọ̀, tí mo sì ń retí kí ìjà òun àti bá mi Wàsíù Àyìndé kí ó parí, kí wọ́n sì jọ padà, kí wọ́n sọra wọn di ọ̀kan. Ẹ̀yin yòókù náà, ẹ̀yin náà má ṣe drag Emmanuela mọ́. Bí ìjà tó wà láàrin bá mi Wàsíù Àyìndé àti Emmanuela yóò ṣe parí ni ẹja wá bẹ́ẹ̀ ṣe yanjú, tí àwọn méjì sì tún jọ padà gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ẹ báyìí la ìṣe rí tí àwọn ènìyàn tún drag Emmanuela lórí ayélujára tí a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí i, ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Ẹ jọ̀wọ́, ẹ má sì gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ ṣé fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa.